4 is equals to 8. Election ń bọ̀ yẹn, ọmọ Yorùbá, má jẹ́ kó tàn ẹ́ sórí ní tó ṣẹlẹ̀ ní pé ní 2027 a fẹ́ dìbò fún President Bola Ahmed Tinubu, ọmọ olódò ọdẹ, nítorí pé òun ni ó kàn. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí ni àwọn ìdí tí a ṣe gbọ́dọ̀ dìbò fún President Tinubu. Àwọn ìdí tí a máa dìbò fún President Tinubu náà ni pé àwọn nìkan ni wọ́n kájú ẹ̀ láti gbé ihun tí a fẹ́ ní South West of Nigeria. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀, mo kí gbogbo àwọn governors wa pé a kú palẹ̀mọ́ náà. Bẹ́ẹ̀ ni mo kí bàbá mi, Kábíyèsí Ọ̀ọ̀ni Òrìṣà, mo kí bàbá wa Aláàfin, bẹ́ẹ̀ ni mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ọba aládé. Ẹ àwa tí a fẹ́ ìrù ẹkùn kò ṣeé fi lé ajá lọ́wọ́, nítorí pé security ó ṣe pàtàkì. As the election is getting closer, many people have been asking me, why do I support President Bola Ahmed Tinubu? Well, he's the only individual that is capable of moving the reform to bring the better life to millions of Nigerians. So as the election is coming, let us all go out and make sure that next year we vote for President Bola Ahmed Tinubu. 4 plus 4 is equals to 8. Jagaban Mabashelo, Koiki Media, bringing the world closer to your doorsteps.